في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر
Yatina min kulli fajjin amik.
يأتين من كل فج عميق. وأذن في الناس بالحج.
Ọlọ́run ọba pàṣẹ fún baba ńlá wa Anabi Ibrahim
عليه الصلاة والسلام.
lórí wípé kó pèpè sójú ọ̀nà ṣíṣe hajj, kó pèpè sójú ọ̀nà lílọ sílé Ọlọ́run ọba.
يأتوك رجالا.
Àmọ́ ń bọ̀ Ọlọ́run ọba pàṣẹ fún baba ńlá wa Anabi Ibrahim pé kó pèpè.
عليه الصلاة والسلام.
Ìhun tá Anabi Ibrahim wíńjọ́ náà ní wípé máàlíyà sọ́tò mọ̀rtẹ́fà.
Ohun mà lóhùn òkè.
Ohùn mi ò ga yìí lè pariwo, ibo ní ìwà pariwo táriwo mi ò wá dé.
Allahu akbar.
Bó làwọn èèyàn ṣe gbọ́ ohùn mi? Ọlọ́run ní lẹ́kẹ̀ dáàwà
Kọ́ pèpè ní títí ẹ.
wà lẹ́nà ìbúláàgù.
Bí ó ti dọ́dọ̀ kálukú wa fìyẹn lẹ̀ fọlọ́hun.
Ó wá pèpè. Orí ọ̀rọ̀ yìí la wá ń sọ̀rọ̀ lé lórí lásìkò yìí wípé
Wa azin fi nnasi bil hajji.
pèpè fún àwọn ẹ̀dá ènìyàn. Ọlọ́run bá ní kí ànábì Ibrahim pèpè, ó dárúkọ náà sì ń bẹ̀. Kì í ṣe pé bóyá àlìjọ̀nú náà ò ní lọ ájì o.
Allah.
Kì í ṣe pé bóyá àlìjọ̀nú náà ò ní ṣe ájì o.
Allahu akbar.
Ìpèpè tí Ọlọ́run ní kí ànábì Ibrahim pèpè yìí tó jẹ́ ti àwa ẹ̀dá ènìyàn ni, kì í ṣe pé bóyá àlìjọ̀nú ò ní ṣe ájì o.
Allahu akbar.
Kódà ń bẹ ní àkọọ́lẹ̀ wípé ànábì Sùlẹ̀mánà lọ sí Baitul Àtíkì pẹ̀lú àwọn àlìjọ̀nú.
Sallallahu alayhi wa sallam.
Àmọ́ yìí náà kọ́ la fẹ́ lò.
Allahu akbar. Allahu akbar.
Ìjọ tọ́lọ́run bá ní ká dágbọ́nrin irú bẹ́ẹ̀, á mú proof wá lórí ẹ̀.
Ya Allah.
Ẹ̀hẹ́n.
Azin fi nnasi bil hajji
Ọlọ́run wa ní yá túkà rìjálà.
ya'tuka rijalan.
Ihun tá a fẹ́ lò níbi gbólóhùn yẹn òun ní pé àwọn èèyàn ó wà á bá ọ láà.
Rijalan.
Rìjálà tó wà ń bẹ̀ kì í ṣe tí pé àwọn èèyàn ó dé wá bá ọ. Rìjálà tó wà ń bẹ̀ ṣe àwọn èèyàn àbáwọn ọkùnrin wọ́n á dé wá bẹ̀. Rìjálà tó wà ń bẹ̀ ó wá láti ibi rọ́jálà ni.
Rijalan. Adama Allah hayatakum.
Rọ́jálà, gbogbo ohun tí máa ń fẹsẹ̀ rìn òun lọ́lọ́wọ́n bá ń yá túkà rìjálà, gbogbo ohun tí ń fẹsẹ̀ rìn.
Hayyakum Allah. Rijalan. Ay ala aqdamihim.
Àwọn àlejòónú náà ń fẹsẹ̀ rìn, àwọn náà ó wá pèpè fún àwọn ẹ̀dá ènìyàn. Wàázìm fìnnáàsì, pé àwọn ẹ̀dá ènìyàn lọ síbi ájì ṣíṣe.
Fi nnas bil hajji
Kò sọ wípé yá túkà ùnáàsù,
ya'tuka. Adama Allah hayatakum.
yá túkà rìjálà. Èyí eléyìí ló jẹ́ ká mọ̀ pé àwọn àlejòónú náà ti wà nínú ihun tí Ọlọ́run ọba sọ wípé yóò wá ṣe ájì.
Ma wá. Ya'tuka rijalan.
Bó bá wọn àlejòónú ó lè fẹsẹ̀ rìn, bó bá wọn àlejòónú ó lè fò.
Ay ala aqdamihim.
Kò sí yìí tí àwọn àlejòónú ò lè ṣe nínú àwọn nǹkan tí àwọn fi jù wá lọ nìyẹn.
Adama Allah hayatakum. Rijalan huna.
Bó bá sì ń sọ̀rọ̀ àlejòónú, àlejòónú èé ṣe version kan. Ó dàtọ́ bá ní kó sọ̀rọ̀ iwin, bó bá ní kó sọ̀rọ̀ èmèrè, ṣé àwọn iwin lápèjúwe ń sìn, ṣé èèyàn lọ́ọ̀ṣì wọn sí?
Allah.
Ṣé èèyàn làwọn iwin? Ṣé èèyàn ní àwọn èmèrè? Èèyàn lọ́ọ̀ṣì wọn sí? Version kan náà tún ni gbogbo wọn náà nínú àlìjọ̀nú.
Allahu akbar.
Ẹ̀hẹ́n.
Wa ala rijalan ay ala aqdamihim.
Ihun tí Ọlọ́run bá ń wí ni pé àwọn tí wọ́n á fi ẹsẹ̀ wọn rìn.
Wa laysa al-muradu huna adh-dhukur.
Láyè yìí, rìjálà tí ń bẹ ń bẹ́ẹ̀, àwọn ọmọ kéwú wọ́n ní ká má tú sí kíni, ká má tú sáwọn ẹ̀dẹ́ ènìyàn, kì í ṣe zùkúrù. Kì í ṣe zùkúrù.
Hayyakumullah. Ya'tuka rijalan wa ala kulli damirin.
Wàhálà kúlì dọ̀mírin. Gbólóhùn tó tẹ̀lé yẹn ó ṣe ìsìbáàtún tó lọ ń wájú ni àti gbogbo àwọn nǹkan, kódà àwọn nǹkan tí wọ́n tún fàyàwọ́. Àmọ́ kúlì dọ́mìrín, àwọn tẹ̀fsíìrì wà tí wọ́n tú sí àwọn tí wọ́n á bá ṣíìpù nǹkan nǹkan wá, àwọn tá a gun kẹ́tẹ́kẹ́tẹ́ wá, tá a gun nǹkan wá.
Anakumullah. Ya'tina min kulli fajjin amiq.
من كل فج عميق.
Wọ́n Máa wá bẹ́ẹ̀ láti gbogbo orígun orígun ni wọ́n ti wá.
Suratu Zumar.